Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ bíi 2 tàbí 3 sẹ́yìn ni a ti bẹ̀rẹ̀ àkòrí gbòòrò tí a pè ní "Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́?" Títí òní yóò jẹ́ apá kẹta rẹ̀. Mo sì kàwé nínú ìwé Hósíà orí 6 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3 tí ó kà báyìí wípé, "Ẹ wá, ẹ jẹ́ kí a yí padà sí Olúwa, nítorí tí ó ti fà wá ya, òun ó sì mú wa láradá, ó ti lù wá, yóò sì tún wa dì. Lẹ́yìn ijọ́ 2 yóò tún wa jí, ní ijọ́ kẹta yóò sì jí wa dìde, àwa ó sì wà láàyè níwájú rẹ̀." Ní ẹsẹ̀ 3, ó ní nígbà náà ni àwa ó mọ̀ bí a bá tẹra mọ́ àti mọ Olúwa àti ìpèsè ìjáde lọ rẹ̀ bí òwúrọ̀, òun ó sì tọ̀ wá wá bí òjò, bí àrọ̀kúrò àti àkọ́rọ̀ òjò sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo kà nínú ìwé Éfésù bákan náà, ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 14 tó wí pé, "Nítorí náà ni ó ṣe wí pé, jí, ìwọ ẹni tí ó sùn, sì jíǹde kúrò nínú òkú, Kristi yóò sì fún ọ ní ìmọ́lẹ̀." Àyànfẹ́, eléyìí náà ni ọ̀rọ̀ Ọlọ́run tí mo kà sí wa létí, ìwé Hósíà, ìwé wòlíì Hósíà orí 6 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Bẹ́ẹ̀ náà ni ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 14, níbi tí mo ti ń ṣiṣẹ́ lórí àkòrí tí mo pè ní "Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́?" Ní tí a sì ń ṣàlàyé náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ ohun ni àwọn èèyàn fi ìsọjí pè tí ó tako ohun tí Bíbélì pè ìsọjí gan. Kí lẹ̀yin pè ìsọjí lọ́dọ̀ yín? Kí lẹ̀yin tí ẹ rò pé ó ń jẹ́ ìsọjí? Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ bí a ti máa ń rí, a máa gbé onírúurú ètò àdúrà kalẹ̀ tí a sì máa ń pè ní ìsọjí. Ìsọjí ọlọ́jọ́ 3, ọlọ́jọ́ 7, ọlọ́gọ́rùn ọdún, ọlọ́gọ́rùn ọjọ́, ọlọ́jọ́ 14, ọlọ́jọ́ 15, ọlọ́jọ́ 21, ológójì ọjọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí a máa ń gbé kalẹ̀. Ǹjẹ́ àwọn tí a tiẹ̀ ń retí pé yóò ṣẹlẹ̀ nínú àwọn ètò àdúrà yìí, ǹjẹ́ ó tiẹ̀ bá tí à ń pè ní ìsọjí gan mu? Ǹjẹ́ ìsọjí tilẹ̀ ń ṣẹlẹ̀ ní tòótọ́? Bí ọ̀pọ̀lọpọ̀ ti máa ń rò wípé bí àtẹ́wọ́ bá ṣe lè lọ dáadáa sí nínú ìpàdé àdúrà náà ni wọ́n ń pè ní ìsọjí, àbí bí àwọn èèyàn bá lè máa ṣubú lura wọn tí wọ́n ń da àgáárú, wọ́n ti rò wípé wọ́n ti gbàgbára ìsọjí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ rò wípé nígbà tí wọ́n bá kówó jọ dáadáa, bóyá àwọn owó tí wọ́n pè ní ibi ìpàdé àdúrà tó pọ̀, táwọn èèyàn sì jáde tán fowó lẹ̀, pé wọ́n ti rò wípé wọ́n ti ṣe ìsọjí nìyẹn. Mo ní rárá, pé kò rí bẹ́ẹ̀. Mo wá ń béèrè pé ǹjẹ́ ẹ̀yin ṣetán fún ojúlówó ìsọjí yìí bí? Ǹjẹ́ ẹ tilẹ̀ ṣetán fún ìsọjí tòótọ́? Bẹ́ẹ̀ náà ni mo já mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n tiẹ̀ máa ń rò wípé nígbà tí wọ́n bá pe tí wọ́n bá gbé ètò àdúrà kan kalẹ̀, tí wọ́n sì wá pé olùṣọ́ àgùntàn kan àbí ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n pè ní guest minister, tí wọ́n gbé wá, tí wọ́n wá pe irú ẹni bẹ́ẹ̀ ní revivalist, wọ́n rò wípé ìsọjí ni wọ́n ń ṣe yẹn. Mo sì béèrè wípé ta ni revivalist, ta ni onísọjí gan bí kò ṣe Ọlọ́run? Mo ní kò sí onísọjí kankan níbì kan, pé Ọlọ́run ní onísọjí. Ọlọ́run ní máa ń dáná ìsọjí, Ọlọ́run ní máa ń jẹ́ kí ìsọjí ó wáyé. Mo ní tiwa ni wípé kí a ṣe ọkàn wa ní déédéé, kí àwa náà kí a prepare, ká gbáradì fún. Ìgbáradì làwa lè ṣe pé Ọlọ́run, a máa ń retí ìsọjí rẹ̀. Kì í ṣe olùṣọ́ àgùntàn kan ní onísọjí, kì í ṣe ajíhìnrere kan tàbí wòlíì kan ní onísọjí, bí kò ṣe Ọlọ́run tí í ṣe bàbá Jésù Kristi Olúwa wa, òun nìkan náà ni onísọjí. Mo ní kì í ṣe tí a lè dá àkókò fún tàbí dá ìgbà fún, kì í ṣe tí a lè sọ wípé a ṣe lọ́jọ́ 3 tàbí lọ́jọ́ 7, kì í ṣe tí a lè sọ wípé láàrin agogo bíi 5 sí aago 7 ni, torí pé Ọlọ́run ló mọ àkókò, ló mọ wákàtí, òun ló mọ ọjọ́ tí yóò dáná ìsọjí sí inú ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gbogbo ìgbà la gbọ́dọ̀ máa gbáradì fún ìsọjí. Bẹ́ẹ̀ náà ni mo já mọ̀ wípé ìsọjí, pé ìyàtọ̀ wà láàrin ìkéde ìrere àti ìsọjí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti da méjèèjì papọ̀. Mo ní bó tilẹ̀ jẹ́ wípé ultimate goal kan náà ni méjèèjì ní, ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ tó wà tí ń bẹ láàrin wọn ni wípé ìsọjí wà fún àwa ọmọ Ọlọ́run, ìsọjí wà fún ẹni tó ti gbàgbọ́ ṣùgbọ́n tó ń sùn lójú ìjà. Ìsọjí wà fún gbogbo àwọn tí wọ́n ti sùn lójú níbi ojúṣe wọn, àwọn tó ń ṣe tẹ́lẹ̀. Ìwọ tó yẹ pé òun ka Bíbélì rẹ déédéé tẹ́lẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run kì í sú ọ, kì í rẹ̀ ọ́, ṣùgbọ́n dáàrin kan ó di wípé àti ka Bíbélì fún ọ ti wá nira, irú ẹni bẹ́ẹ̀ nílò ìsọjí. Àwọn tán nílò ìsọjí nígbà tó wá tákòókò, wọ́n ṣàlàyé àwọn èèyàn tí wọ́n nílò ìsọjí gan, àwọn wo gan ni wọ́n nílò rẹ̀ bọ̀. Mo jẹ́ kẹ́ kọ́kọ́ mọ̀ wípé àwa ọmọ Ọlọ́run gan, mo ní kò sẹ́nìkan at one point or the other tí kì í rẹ̀. Gbogbo wa la nílò ìsọjí, àtolùṣọ́àgùtàn, àtàjíhìnrere, àti wòlíì, àtọmọ ìjọ, àtolórí ìjọ, àti gbogbo wa tí a ti wà nínú ìrere, Àwa tí a ti wà nínú ìrere, tí a ti gbàlà, àwa tí a ti mọ Jésù Kristi lólúwa àtolùgbàlà, tá a ti gbà á gbọ́, tá a ti jẹ́wọ́ rẹ̀, mo ní gbogbo wa la nílò ìsọjí. Mo wá ní ìkéde ìrere wà fún àwọn ẹlẹ́ṣẹ̀. Nígbà míì tí wọ́n sọ pé ìsọjí ìta gbangba, pé a fẹ́ fi ṣe ìkéde ìrere ká lè fi jèrè ọkàn wálé, à ń dà á pọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àti ìkéde ìrere àti ìsọjí, gbogbo rẹ̀ náà ni wípé kí gbogbo wa kí a lè jọ délé, òun náà ní ultimate goal wa. Àyànfẹ́, mo sì wá là kalẹ̀ pé ká tiẹ̀ wo àwọn lẹ́tà bíi márùn tí ń bẹ nínú èdè ìsọjí. Tí ẹ bá sì wò ní èdè Gẹ̀ẹ́sì, yóò pọ̀ ju ti lẹ́tà márùn ti Yorùbá ń lọ. Mo wá ní ṣùgbọ́n ẹ jẹ́ iṣẹ́ lórí ti Yorùbá gan. A bẹ̀rẹ̀ pẹ̀lú I. Mo sọ wípé I yẹn, pé tó túmọ̀ sí náà ni pé ìpè sí ìrònúpìwàdà ni, ìpè sí ìrònúpìwàdà. Mo wá ní ní abẹ́ rẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀, torí tí ìsọjí túmọ̀ sí pọ̀ gan nínú ayé onígbàgbọ́. Tí ìsọjí ó pọ̀ gan. Ìsọjí kọjá pé ká bọ́ lọ́wọ́ ogun ayé, ká bọ́ lọ́wọ́ ogun ilé baba ẹni, ogun ilé ìyá ẹni, pé iṣẹ́ tó ti dòkú kó lè jí. Rárá, ìsọjí tí ó ń ṣẹlẹ̀ láti inú ẹ̀mí wá ni. It's a spiritual thing. Mo ṣàlàyé fún yín, kì í ṣe material thing ni ìsọjí wà fún. Pé kí iṣẹ́ tó ti kú ó lè jí, lóòótọ́ ara rẹ̀ ni, ṣùgbọ́n ojúlówó ìsọjí gan ni máa ń tinú ẹ̀mí wá. Ojúlówó ìsọjí gan ló ní ṣe pẹ̀lú ọkàn kọ̀ọ̀kan, tí kì í ṣe pé ogun, pé kí a lè rí bá ti ṣe, ká lè rọ́nà gbégbà. Àwọn ìpàdé àdúrà tá a máa ń gbé kalẹ̀ mú ní rárá, ìsọjí jù bẹ́ẹ̀ lọ. Mo wá ní ìpèsè ìrònú pìwàdà, àárí lábẹ́ ihun nínú ìsọjí. Mo ní bẹ́ẹ̀ sì ni ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yóò wá tẹ̀lé. Mo wá tún wá fìkan kú lọ́sẹ̀ tó kọjá pé ìsẹ́ra ẹni, pé ara rẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni mo sọ wípé ṣíhun, pé ó túmọ̀ sí ṣíṣàfẹ́rí Olúwa àti ṣíṣe àtúnṣe. Èèyàn ó ṣe àtúnṣe ṣe pé lẹ́yìn ìgbà tí a bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín tán, lẹ́yìn tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣàfẹ́rí Olúwa, mo lẹ́ ṣàtúnṣe náà. Bẹ́ẹ̀ náà ni mo wá bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá pé ọ̀hún kí ló túmọ̀ sí? Mo ní ọ̀rọ̀ Ọlọ́run ni, pé ọ̀rọ̀ Ọlọ́run gan ni máa ń ṣáájú kí ìsọjí ó tó bẹ̀rẹ̀. Ọkàn wa gbọ́dọ̀ pòǹgbẹ fún ọ̀rọ̀ Ọlọ́run. Nínú ọ̀rọ̀ Ọlọ́run láti ṣàwárí ara wa, nínú ọ̀rọ̀ Ọlọ́run gan láti jí. Ọ̀rọ̀ Ọlọ́run gan ni a fi bomirin ọkàn wa tí ó wà jí wa kúrò lójú oorun. Ọ̀rọ̀ Ọlọ́run, bí ò bá sí ọ̀rọ̀ Ọlọ́run, kò sí sọjí. Mo sọ fún yín wípé ìpàdé àdúrà èyíkéyìí tẹ́ bá lọ tí wọ́n bá pè ní ìsọjí tán ni wọ́n tiẹ̀ sọ pé ìsọjí ọlọ́jọ́ 14 ni, àbí ìsọjí ìta gbangba ọlọ́jọ́ 7, wọ́n wá ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀, wọ́n wá di wípé tó bá ti di àkókò ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n wá sọ wípé ẹ jẹ́ á sáré sọ̀rọ̀ Ọlọ́run láàárín ìṣẹ́jú bíi 5. Á jẹ́ pé ẹ lọ ṣeré ń bi ìsọjí tẹ́ ẹ lọ ni. Á jẹ́ pé ẹ lọ fún ìsọjí, ẹ kàn lọ gbàdúrà ni. Ìpàdé àdúrà ọ̀tọ̀, ìsọjí ọ̀tọ̀. Tó bá jẹ́ pé ní tòótọ́ lẹ̀ ń retí ìsọjí, mo wí fún yín pé èrèdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ń tà ń retí nínú ìsọjí ó ṣẹlẹ̀ tí ò fi farahàn. Òun ni wípé àwọn àṣìṣe tá a ṣe lọ́pọ̀ ọgbà níbẹ̀ náà. Mo ti ṣàlàyé wípé nígbà tá a bá ti ń pe ẹnìkan ló ní ìsọjí, ọ̀nà wàá dà tí ìsọjí yóò fi wá ṣẹlẹ̀, torí pé ẹ ti gba ojúṣe kúrò lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti pe ẹnìkan tẹ́ gbé wá, ẹ pé òun ni ó wà mínísítà, ẹ lóun ni onísọjí. Ọlọ́run ó wà káwọ́ gbéra, yóò máa wò yín níran pé gbogbo àrà tó bá lè dá ní tòótọ́, onísọjí wa máa sọ àwọn èèyàn jí o. Lòun náà ò bá wá ní rí ṣe lẹ fi wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àdábọ̀wọ́ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu táwọn kan ń ṣe, ẹ̀ tó ń pè ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, tó sì jẹ́ wípé òfútù fẹ́ tẹni ní tí ò tiẹ̀ bá Bíbélì mu ni wọ́n á máa lọ máa arrange àwọn ènìyàn pé kẹ́nìkan ṣe bí afọ́jú, kẹ́nìkan ṣe bí aláìsàn, kẹ́nìkan ṣe bí ẹni tó ti kú, pé torí pé wọ́n sáà fẹ́ ṣiṣẹ́ agbára, wọ́n fẹ́ ṣiṣẹ́ àmì tí Ọlọ́run ò fi rán wọn, torí wípé wọn ò fi ààyè lẹ̀ fọlọ́run fúnra ara rẹ̀ kó ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí onísọjí. Mo ní bẹ́ẹ̀ náà ni, torí wípé àmọ́ àwọn àmúyẹ ìsọjí gan ní pàtó kò wá jẹ́ kí iná ìsọjí gan ó ràn, kò jẹ́ kí àwọn iṣẹ́ agbára, iṣẹ́ àmì bí a ti rí ní 1930 nígbà ayé àwọn Joseph Ayọ̀ Babalọ́lá, bí a ti rí nínú ayé àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé wọ́n ti làmìlaka, tí Ọlọ́run ti lò fún ìran yìí, tó jẹ́ wípé àwọn ti sùn nínú Olúwa, ṣùgbọ́n ìpè wọn ò sùn. Ara àwọn èrèdí tá a fi rí àwọn iṣẹ́ agbára, iṣẹ́ àmì ẹni wípé àwọn àmúyẹ ìsọjí gan ní ìran yìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, a ò mọ̀ ọ́n mọ́. Àwọn iṣẹ́ agbára yẹn ò wá farahàn. Ǹjẹ́ Ọlọ́run yẹn, Ọlọ́run 1930 ọ̀hún, ǹjẹ́ ṣó ti wá dàgbà ni? Ṣó ti wá darúgbó ni? Ṣé agbára rẹ̀ ti wá dínkù ni? Rárá, kò rí bẹ́ẹ̀, torí Ọlọ́run kan ni, òun náà ní lánàá, òní, lónìí, òní, títí ayérayé àìnípẹ̀kun. Jésù, ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 5 sọ wípé ó ní Jésù Kristi, ó ní ọ̀kan náà lánàá, lónìí, ó ní àti ọ̀la, títí ayérayé. Jesus Christ the same yesterday, today and forever. Kò yí padà. Ọlọ́run yẹn, Ọlọ́run kan náà ni. Agbára rẹ̀ ò dínkù, agbára ìsọjí rẹ̀ ò dínkù, agbára yẹn wà síbẹ̀, ó lè ṣe, ṣùgbọ́n àwa la mọ̀ àwọn àmúyẹ ọ̀hún. Òun ló fi dàbí ẹni wípé gbogbo ẹ̀ ṣe kíni, tó dàbí ẹni wípé ó lọlẹ̀ tàbí àfírí àwọn iṣẹ́ agbára yẹn. Ọ̀rọ̀ Ọlọ́run, ǹjẹ́ amúlọ́kùnkúndùn báyìí?
Ǹjẹ́ à ń káwọn èèyàn lọ́rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ àwọn Ọlọ́run tí àwọn èèyàn tí ń ṣàwárí ara wọn nínú ọ̀rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ àwọn èèyàn tí ọ̀rọ̀ Ọlọ́run ni ó jà á mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni wá? Ọ̀rọ̀ Ọlọ́run ni ó jà á mọ̀ àwọn nǹkan kan tá à ń ṣe tá àti ẹ̀mọ̀ pẹ́ṣẹ̀ là ń dá, tí ó wàá tàn mọ́lẹ̀ sí fún wa pé àṣẹlẹ́ṣẹ̀ ni mí. Mo ní ọ̀rọ̀ Ọlọ́run ni ó sọ bí ayé wa gan ti rí. Ọ̀rọ̀ Ọlọ́run gan ni ó sọ bí ọ̀nà wa ti rí. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó sọ bí àárín àwa àti Ọlọ́run ṣe rí, bóyá ọmọ Ọlọ́run ni wá ní tòótọ́ àbá kì í ṣe ọmọ Ọlọ́run. Bí ò bá ti sí ọ̀rọ̀ Ọlọ́run, kò sí ní tó jẹ́ ìsọjí. Bẹ́ẹ̀ náà ni mo sọ wípé ọ̀nà ìwà mímọ́ ìṣe pàtàkì ibẹ̀. Ọ̀nà ìwà mímọ́ òun náà ló tẹ̀lé, torí mo ti ṣàlàyé pa ọ̀rọ̀ Ọlọ́run dáadáa lọ́sẹ̀ tó kọjá, ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 12, tó já mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ní máa ń gún ni ní kẹsẹ̀ ọkàn. Òun ló máa òun ní ó yára gan. Ọ̀rọ̀ Ọlọ́run ó mú ju ìdàkídà ó lójú méjì lọ. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Bẹ́ẹ̀ náà la kà nínú ìwé Pétérù kìíní yẹn ní ọ̀sẹ̀ tó kọjá, orí 1 ẹsẹ̀ 23. Ṣùgbọ́n lónìí, ọ̀nà ìwà mímọ́ ni tí wọ́n tẹnu mọ́ fún yín. Ọ̀nà ìwà mímọ́ náà ni ọ̀hún túmọ̀ sí ní ìsọjí. Ẹ já wo ìwé Àìsáyà orí 35, Àìsáyà 35. Ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ 8 rẹ̀. Ó ní òpópó kan yóò sì wà níbẹ̀ àti ọ̀nà kan, a ó sì máa pè é ní ọ̀nà ìwà mímọ́, ọ̀nà ìwà mímọ́. And an highway shall be there and a way, and it shall be called the way of holiness. It shall be called the way of holiness. Òpópó kan yóò sì wà níbẹ̀ àti ọ̀nà kan, a ó sì máa pè é ní ọ̀nà ìwà mímọ́. Bàbá, màmá, ara àmúyẹ tá a fi mọ̀ pé ẹ ti sọjí ni wípé ọ̀nà ìwà mímọ́ lẹ́wàá máa rìn. Àwọn tí wọ́n bá ti gbàgbára ìsọjí, wọn kì í rin ọ̀nà míì mọ́ bí kò ṣe ọ̀nà ìwà mímọ́, torí wípé ìsọjí yóò ti dá wọn padà sójú ọ̀nà. Gbogbo bí wọ́n ti tasẹ̀ àgẹ̀rẹ̀, lóòótọ́ náà ti gba Jésù lólúwa àtolùgbàlà, lóòótọ́ ni wọ́n ti ń ṣiṣẹ́ kan tàbí òmíràn nínú ilé Olúwa, lóòótọ́ ni a ti mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, lóòótọ́ ni wọ́n ti ní àwọn ẹ̀bùn ẹ̀mí kọ̀ọ̀kan, wọ́n ti ń fèdè fọ̀, wọ́n ti ń sọ tẹ́lẹ̀, wọ́n sì ti ń ríran, ṣùgbọ́n àwọn èso ẹ̀mí ti dínkù tá a fi mọ̀ gẹ́gẹ́ pé àwọn gan lọmọ Ọlọ́run, torí kì í ṣe nípa ẹ̀bùn ẹ̀mí la fi ń mọ ọmọ Ọlọ́run bí kò ṣe nípa èso ẹ̀mí. Àwọn èso ẹ̀mí tó ti wá dínkù, mọ̀mọ́ ẹni tó jẹ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ rí jẹ, ẹ rí jẹ, ayọ̀ ìgbàlà yín ò kú ò, ṣùgbọ́n ẹ ti wá rí wípé àwọn ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé ìgẹ̀ ìbànújẹ́ ti wá fẹ́ dípò ayọ̀ fún yín, ó ti túmọ̀ sí pé ìsọjí ti ń sọnù nù. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá wá gún yín ní kẹ́sẹ́, tó wá dá yín padà, inú ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń jẹ́ kéèyàn ó retrace ọ̀nà ẹ̀. You now retrace your path back to your salvation. You retrace your path back to Christ. Then you know pé, ah, mo mọ̀ ti tasẹ̀ àgẹ̀rẹ̀, ọ̀dà pé mo ti yẹ kúrò lójú ọ̀nà. So ọ̀rọ̀ Ọlọ́run yẹn yóò wá dá yín padà sí ojú ọ̀nà ìwà mímọ́, way of holiness. So ọ̀nà àwọn tí ẹ máa ṣe, ìgbé ayé yín yóò wá jẹ́ mímọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ìwà mímọ́ padà. Àwọn ìwà mímọ́ tó ti sọnù yóò wá padà wọlé wá. Gbogbo àwọn ìwà ẹ̀gbin tẹ́tí wá kó bọ́ra gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ẹ wà lè tètè dá padà. Ẹ sọ pé rárá, mi ò wá eléyìí mọ́. Ẹ wà bẹ̀rẹ̀ sí jọ̀wọ́ gbogbo àwọn ìwà ìdáànù, ẹ tún jọ̀wọ́ wọn padà. Gbogbo ibi tẹ́ ẹ ti sùn, gbogbo ibi tó dàbí ẹni pé Olúwa rẹ̀ ti kú nínú ẹ̀mí, ìsọjí agbára yẹn ni máa ń sọ̀yàn jí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run yẹn ni ó wà sọ Olúwa rẹ̀ jí. Àyànfẹ́, ó ní òpópó kan yóò sì wà níbẹ̀ àti ọ̀nà kan, a ó sì máa pè ní ọ̀nà ìwà mímọ́. Aláìmọ́ kì yóò kọjá níbẹ̀, nítorí òun ó wà pẹ̀lú wọn. Àwọn èrò ọ̀nà náà, bí wọ́n tilẹ̀ jẹ́ òpè, wọn kì yóò ṣí. Praise the Lord. Ó ní, and a way shall be there and a way, and it shall be called the way of holiness. The unclean shall not pass over it, but it shall be for those the wayfaring men. Those fools shall not err therein. Wọn kì yóò ṣí ẹ, wọn ò ní ṣẹ́rí tẹ́ bá ti tí ìsọjí bá ti dá yín padà sí ojú ọ̀nà ìwà mímọ́ yìí, ẹ ò ní ṣìṣe mọ́, kò ní sí àṣìṣe. Tẹ́nìkan wàá sọ wípé àṣìṣe ni, o kò mọ̀gbà tóun fọ́mọ àjọ rẹ̀ lóyún. Torí pé ìsọjí ti sọnù ni. Tí ìsọjí bá ti wá padà, no matter what, o ò ní sojú kòkòrò sí nǹkan ẹlòmíì mọ́, o ò ní ṣì í, o ò ní ṣì í. Lọ́sẹ̀ tó ń bọ̀, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, a sọ̀rọ̀ nípa ọ̀nà ìwà mímọ́ yìí dáadáa. Èrèdí tí àwọn tí a ń pè ní ìsọjí, tí a ń retí nínú ìsọjí yẹn tí ò fi ṣẹlẹ̀, nígbà tí a bá ń rin ọ̀nà ìwà mímọ́ yẹn, ìsọjí yẹn ni ó dá wa padà sí ojú ọ̀nà ìwà mímọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra yín ló ní sọjí, ẹ̀yin olùṣọ́àgùtàn, ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin gan lẹ̀ ń lídàdúà àtàwọn èèyàn tẹ́ ń kó jọ láti nígbà tí ẹ bá ń rìn ní ojú ọ̀nà ìwà mímọ́ yìí, nígbà tí ẹ bá allow holiness of God to take place in your life, to take charge, tí aláìmọ́ tẹ́ ẹ̀ fàyè gbà kó darapọ̀ mọ́ ìpè yín, tẹ́ ẹ̀ fàyè gbà kó darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ yín, tí aláìmọ́ tẹ́ ẹ̀ fàyè gbà kó darapọ̀ mọ́ ọkàn yín, tẹ́ ẹ̀ fàyè gbà kó darapọ̀ mọ́ ẹ̀mí yín, tẹ́ ẹ̀ fàyè gbà kó darapọ̀ mọ́ ara yín, then àwọn àfojúsùn wa nínú ìpàdé àdúrà, àwọn àfojúsùn wa gẹ́gẹ́ bí ìsọjí yóò wá máa farahàn. Àwọn iṣẹ́ àmì tẹ́ ń retí yẹn yóò bẹ̀rẹ̀ sí ní farahàn. Bẹ̀bá kà láti ẹsẹ̀ kínní nínú ìwé Àìsáyà orí 35 láti ẹsẹ̀ kínní, ó ní aginjù àti ilẹ̀ gbígbẹ yóò yọ̀ fún wọn, ijù yóò yọ̀, yóò sì tanná bí nìní. Ó wá ní ẹsẹ̀ kejì, ó ní ní títaná yóò tanná, yóò sì yọ̀ àní pẹ̀lú ayọ̀ àti orin. Ògo Lẹ́bánónì ni a ó fi fún, ẹwà Kámẹ́lì òun Sárónì, wọ́n sì rí ògo Olúwa àti ẹwà Ọlọ́run wa. Gbogbo ìgbà náà ni ìjọ Ọlọ́run yóò wá rí ògo àti ẹwà Ọlọ́run. Nígbà náà ni gbogbo àwọn tí wọ́n ń retí ìsọjí pé kí Ọlọ́run dáná ìsọjí, nígbà náà ni wọ́n wá rí ẹwà àti ògo Ọlọ́run. Nígbà náà ni nínú ìpàdé àdúrà wa àti nínú àwọn ìsìn wa, ọjọọjọ́ ìsinmi àti èyí tá a máa ń ṣe láàrin ọ̀sẹ̀, nígbà náà ni ẹwà àti ògo Ọlọ́run yóò bú jáde. Nígbà tí a bá rìn ní ojú ọ̀nà ìwà mímọ́, nígbà tí ìwà wa bá di mímọ́, nígbà tí iṣẹ́ ọwọ́ wa bá di mímọ́, tí ọkàn wa di mímọ́, tí ìgbé ayé wa di mímọ́, tá à ń rìn ní ojú ọ̀nà ìwà mímọ́, tá ò fi àyè gba aláìmọ́ kó darapọ̀ mọ́ ìrìn àjò wa, tá ò gbà fún aláìmọ́ kó darapọ̀ mọ́ èrò ọkàn wa, tá ò gbà fún aláìmọ́ kó darapọ̀ mọ́ ìpéjọpọ̀ wa, tí a kọ́ àwọn ọmọ wa, gbogbo àwọn ọmọ wa ni, tá a kọ́ ìdílé wa, tá a kọ́ ìjọ Ọlọ́run ní ọ̀rọ̀ Ọlọ́run, tí a kọ́ wọn ní ọ̀nà ìwà mímọ́ ìsọjí. Nígbà náà ni àwọn mùdùmúdù ìsọjí yóò wá jẹ jáde. Àwọn tá à ń retí, àwọn ayọ̀ inú ìsọjí ni yóò wá farahàn. Àwọn èso ìsọjí nígbà náà ni yóò farahàn. Kí ni àwọn èso ìsọjí yìí? Bẹ̀ láti wá máa rí àwọn tá à ń retí, torí gbogbo wa là ń retí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára ta fẹ́ kó ṣẹlẹ̀. Nígbà náà ni wọ́n tó wá máa ṣẹlẹ̀. Bíi ní ẹsẹ̀ kẹta, ó ní ẹ mú ọwọ́ àìlera lẹ sì mú ekún àìlera lókun. Ẹ sọ fún àwọn aláìláyà pé ẹ tújú ká, ẹ má bẹ̀rù, wò Ọlọ́run yín yóò wá, yóò tí ohun tí ẹ̀san Ọlọ́run tí ohun tí gbẹ̀san, òun ó wá, yóò sì gbà yín. Nígbà náà ni ojú àwọn afọ́jú yóò là. Àwọn mùdùmùdù tí mo sọ rèé o, ní láti bí ẹsẹ̀ karùn-ún. Gbogbo àwọn táwọn ń retí kó ṣẹlẹ̀ nínú ìpéjọpọ̀ àdúrà wa nínú ìjọ wa yẹn, àwọn iṣẹ́ agbára, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn tá a wá ń retí yẹn, nígbà tí a bá rìn ní ọ̀nà ìwà mímọ́ ni o, tó jẹ́ àmúyẹ ìsọjí wa. Nígbà tá a bá gba agbára ìsọjí yẹn, tí àmúyẹ ìsọjí ọ̀nà ìwà mímọ́ yìí tó tẹ̀lé tá à ń gbé bẹ́ẹ̀, nígbà náà ni èso ìsọjí yóò wá máa farahàn. Nígbà náà ni mùdùmùdù ìsọjí wa tí ó wá máa farahàn fún wa, tí ó máa so fún wa jẹ, tá ó máa jẹ, tá ó máa ní ìfọ̀kànbalẹ̀, tá ó rí ẹwà àti ògo Ọlọ́run. Ní ẹsẹ̀ karùn-ún, ó ní nígbà náà ni ojú àwọn afọ́jú yóò là, etí àwọn adití yóò sì ṣí. Nígbà náà ni àwọn arọ yóò fò bí àgbọ̀nrín, tí ahọ́n odi yóò sì tí yóò kọrin, nítorí omi yóò tú jáde ní aginjù àti ìsàn omi ní ijù. Ó ní ilẹ̀ yíyan yóò sì di àbàtà, àti ilẹ̀ òǹgbẹ yóò di ìsun omi. Ní ibùgbé àwọn dírágọ́nì, níbi tí olúkúlùkù dùbúlẹ̀, ni ó jẹ́ ọgbà fún eṣú ohun iyì. Ẹ wo nígbà táwa dẹ́sẹ̀ kẹjọ pé òpópónà yẹn tí a bá ti tẹ̀lé ọ̀nà ìwà mímọ́, àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Ǹjẹ́ o ṣetán fún ìsọjí ní tòótọ́? Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Àwọn nǹkan tẹ́ gbọ́dọ̀ prepare kalẹ̀ rèé o. Bí ẹ bá fẹ́ kí iná ìsọjí ó ràn, bí ẹ bá fẹ́ jẹ́ kí iná ìsọjí kó bu jáde láàrin yín, tí ẹ bá fẹ́ kí Ọlọ́run dáná ìsọjí sáàrin yín, tẹ́ fẹ́ kí Ọlọ́run dáná ìsọjí sí yín lára, ẹ gbọ́dọ̀ pèsè ọkàn yín kalẹ̀. Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Ǹjẹ́ bàbá yẹn, ǹjẹ́ ẹ ṣetán báyìí? Mọ̀mọ́ tó ń wò mí yẹn, ǹjẹ́ ẹ̀yin náà ṣetán fún ìsọjí tòótọ́? Ẹ̀yin olùṣọ́ àgùntàn, ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí tòótọ́ báyìí? Ẹ̀yin ajíhìnrere, ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí tòótọ́? Gbogbo ẹ̀yin wòlíì wọ̀nyí, ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí tòótọ́? Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì gbogbo àgbáyé tẹ̀ ń wò mí, ǹjẹ́ ẹ ṣetán fún ojúlówó ìsọjí? Are you ready for the true revival? Àlàáfíà Jésù kó máa bá ọ gbé o. Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú rẹ. Bí ìwọ náà bá ṣetán fún ìsọjí tòótọ́, ìgbé ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ pé Jésù Olúwa, ràn mí lọ́wọ́, jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kó bomi rin ọkàn mi ní bí mo ti ń gbọ́ yìí. Jẹ́ kí ọ̀rọ̀ tòní jẹ́ kó tún ayé mi ṣe. Ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, fi ẹsẹ̀ mi dá ẹsẹ̀ mi padà sí ojú ọ̀nà ìwà mímọ́ níbi tí ohun àìmọ́ kan ò ti ní darapọ̀ mọ́ mi. Ràn mí lọ́wọ́, pèsè ọkàn mi sílẹ̀ fún ìsọjí kí o sì dáná ìsọjí sínú mi, ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Bí bá rádùn àyẹn gbà, mú kí ẹ kú oríire o. Ìwọ náà tó fẹ́ dọmọ Ọlọ́run tó ń wò mí lákòókò yìí, fi ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo jẹ́wọ́ rẹ lólúwa àtolùgbàlà mi o. Mo jẹ́wọ́ rẹ wípé ìwọ ni ọmọ Ọlọ́run, ìwọ tó wá sáyé, o sì kú lórí igi àgbélébùú nítorí ẹ̀ṣẹ̀ mi. Mo jẹ́wọ́ rẹ wípé o jíǹde lọ́jọ́ kẹta, mo gbàgbọ́ bẹ́ẹ̀, mo sì jẹ́wọ́ wípé ìwọ lolúwa àtolùgbàlà mi. Gba ọkàn mi là, Sọ ọkàn mi di mímọ́, kó sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Kọ orúkọ mi sínú ìwé ìyè. Ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Bí o bá rádùn àyẹn gbà, mo kí ẹ kú oríire. Àdúrà mi ní wípé ìgbàlà bó ti wọlé tọ̀ Sákéù wá lọ́jọ́ sí, kó wọlé tọ̀ wá lórúkọ Jésù Olùgbàlà. Jésù Olùgbàlà kó gbọ́kàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kí ó fi ẹ̀mí mọ́ Ọlọ́run kí ó fi kúnnú rẹ, kó ràn ọ́ lọ́wọ́, kó kọrúkọ rẹ sínú ìwé ìyè. Gbogbo ẹ̀yin tí ẹ ń fẹ́ agbára ìsọjí, gbogbo ẹ̀yin tẹ́ ń retí ìsọjí, tẹ́ ń pèsè ọkàn yín sílẹ̀ fún ìsọjí Ọlọ́run, ìsọjí Ọlọ́run kó dé sí yín lọ́kàn, ìsọjí Ọlọ́run kó dé sí yín lára, ìsọjí Ọlọ́run kó dé sí inú ẹ̀mí yín, ìsọjí Ọlọ́run kó dé sí agbègbè yín, ìsọjí Ọlọ́run kó dé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wà láì léwu, ẹ máa gbé ẹ láì ní wàhálà, kí orí ọ̀fẹ́ Ọlọ́run kó máa pọ̀ sí fún yín ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, nígbà wọn bá padà dé, wọn ó fún yín ní ìdánwò ìmọ̀ Bíbélì. Mò ń padà bọ̀. Inú wa dùn láti gbà yín padà lórí ètò yìí, ètò wa Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Abala ìdánwò ìmọ̀ Bíbélì náà ni a wà. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo béèrè wípé kí ẹ sọ mẹ́ta nínú àwọn àmúyẹ ìsọjí tòótọ́. Àwọn èèyàn tẹ àtẹ̀jíṣẹ́ wọlé, ṣùgbọ́n àwọn èèyàn bíi mẹ́ta péré ni wọ́n ní orí ọ̀fẹ́ láti gba ìdánwò ìmọ̀ Bíbélì ti ọ̀sẹ̀, bí a ti jẹ́ wípé ẹnìkan ló gbà ní ọ̀sẹ̀ tí ó kọjá. Torí wípé àwọn àmúyẹ wọn wà ńbẹ̀ lára rẹ̀ láṣẹ sọ tán: ìpèsè ìrònúpìwàdà, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ọ̀nà ìwà mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo wọ̀nyí náà ni ó wà nínú àwọn àmúyẹ ìsọjí tòótọ́. Àwọn mẹ́ta péré ni wọ́n gbà: Joseph Ajílẹ̀yẹ láti Nasarawa, Adigun Mudúpẹ́ Janet láti Odóngúnyán Ìkòròdú nípínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ náà ni Pásítọ̀ Aṣáolú láti Òmù-Àrán nípínlẹ̀ Kwara lọ́hùn. Àwọn èèyàn mẹ́ta tí wọ́n lórí ọ̀fẹ́ láti gba ìdánwò ìmọ̀ Bíbélì wa ti ọ̀sẹ̀ yìí nìyẹn. Ìdánwò ìmọ̀ Bíbélì ti ọ̀sẹ̀ yìí: níbo ni wọ́n ń pè ní Alonibakutu nínú Bíbélì àti ibi tí a ti lè rí Alonibakutu? Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, orúkọ yín, ibi tẹ́ ti ń tàtẹ̀jíṣẹ́ àti nẹ́tíwọ̀kì ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Ẹni tí ó bá gbà ẹ̀ á kéde rẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ bá ní ohunkóhun láti béèrè lọ́wọ́ wa tàbí láti gbà wá níyànjú, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ní kí ẹ pè. Àlàáfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀, orí ọ̀fẹ́ Ọlọ́run kó wà pẹ̀lú yín o títí dọjọ́ mẹ́jọ. Bí Jésù Kristi ò bá tí ì dé, bí ó bá wu Ọlọ́run náà, kí a tún wá sórí ètò lọ́sẹ̀ tó ń bọ̀. Àdúrà mi ni wípé orí ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o, àánú Ọlọ́run kó rọ̀gbà yín ká, ìbùkún Ọlọ́run kó darapọ̀ mọ́ yín, iná ìsọjí ní tòótọ́ nínú ọkàn ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run kó dá sílẹ̀. Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.